Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Ẹ mà kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó dolúgbàràdá, ilé ayé wa tá a wá, àgbà yìí ṣe rere. Ayé ò ní fògo wa ṣàpínlé. Ayé ò ní fi wá sọ irú ọmọ ẹlòmíì. Ogun ò káwọ́ lérí ní bókété tí fi dé orí igbá alátẹ. Ogun ò káwọ́ lérí ò ní ya gbogbo ilé tẹ́ tí ń gbọ́ mi o. Wọ́n ní tá a bá domi orí, ilẹ̀ ní ń bọ̀. Ọlọ́run o, gbogbo ogun tó ti ṣẹ́nu ayé ẹnì kọ̀ọ̀kan wọ̀ ní gbórí mọ́ o. Ìpè ń bẹnu àdúrà tọ́pọ̀lọpọ̀ máa ṣe. Wọn á ní ogun ayé àwọn kí Olódùmarè kó sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má máa sọ pé kélédùà kó sogun ayé yín di pẹ̀tẹ́lẹ̀ mọ́ o. Kó parí pátápátá ni, kẹ́ ẹ má rí pa rẹ̀ mọ́. Tógun ayé bá tún di pẹ̀tẹ́lẹ̀, ẹ máa rí pa rẹ̀ ńlẹ̀. Ogun ìṣẹ́, ogun ìyà kò ní yálé ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n fẹ́ ká jàǹfààní kan nínú ọgbọ́n táwọn bàbá wa máa lò. Ẹlòmíràn máa wò yí pé lẹ́yìn ká fiyọ̀ jẹun, lẹ́yìn ká ìṣebẹ̀, àǹfààní kan tó wà lára iyọ̀ ni. Síwájú ká tó máa bá ọ̀rọ̀ wa bọ̀ wá, gbogbo ẹ̀yin tí ẹ bá rí àwọn fídíò wa níta, ọ̀pọ̀lọpọ̀ prógráàmù tí mo ti ṣe, àwọn oníjìbìtì kan wọ́n tún ti dé o. Ọ̀pọ̀lọpọ̀ fídíò wa o, wọ́n ń gé o. Wọ́n ti gé fídíò tí mo sọ̀rọ̀ lórí àlùbọ́sà, wọ́n kọ ọkọ wọn sí. Wọ́n gé fídíò tí mo sọ̀rọ̀ nípa rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀, wọ́n kọ ọkọ wọn sí. Gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi, tẹ́ sì ti ń gbọ́ ohùn tó sọ̀rọ̀ níbi rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀, èmi Lukman ọmọ Àyándàre ni mo ṣe é o. Èmi ni mo ṣe é o, ẹ má jẹ́ wọ́n tàn yín jẹ o. Àlàyé tí ó bá yé yín níbẹ̀ ẹ pè mí o. A pé kéèyàn má lo ọgbọ́n tá a kó àwọn èèyàn níbẹ̀, ṣùgbọ́n ká máa wá fi lùyàn ní jìbìtì láàfẹ́. Ìgbà tẹ́nìkan ṣiṣẹ́, tẹ́nìkan ló wọ́n máa jẹ́. Àìṣe bẹ́ẹ̀, àìṣe bẹ́ẹ̀. Ẹ bá ṣe é kẹ́ ẹ máa tà á fáwọn èèyàn, ayọ̀ǹda. Àmọ́ kẹ́ ẹ máa wá lo fídíò yìí bí ìgbà tó dàbí pé ẹ̀yin gangan lẹ ṣe òun ni ọ̀dà. Mo rò pé ẹgbọ́n mi yéké dáadáa báyìí nísìn. Ẹni tí ń ṣiṣẹ́ ìṣègùn ó lè ṣiṣẹ́ ìṣọwọ́kọ́pọ̀ kó máa tà á fáwọn kọ́sítọ́mà rẹ̀ tí bá ń wá. Gbogbo ọjọ́ tó bá ti ń jẹun rẹ̀ yóò máa tò ó lára ni. Ohun táwa nídìí ni kí wọ́n sọ pé a ṣe àbá bẹ́ẹ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń pè wá. Àmọ́ kan wá dúndò yìí pé rárá, ìwọ ni wọ́n ṣe é. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Iyọ̀ jẹ́ nǹkan pàtàkì nínú ọbẹ̀, nínú oúnjẹ. Kí ni jẹ́ ká máa dùn iyọ̀? Kí ni jẹ́ ká mọ̀ pé iyọ̀ wà lọ́bẹ̀? Kí ni jẹ́ ká mọ̀ pé kò sí iyọ̀ lọ́bẹ̀? Àbí ká mọ̀ pé iyọ̀ ọbẹ̀ ó ti pọ̀ jù tàbí kò tó? Nǹkan méjì ni. Itọ́ ẹnu wa, ahọ́n wa yóò jẹ́ ká mọ̀ pé iyọ̀ yìí ti pọ̀ jù, kò sí iyọ̀ lọ́bẹ̀ yìí, iyọ̀ yìí ò tó, ó kù díẹ̀ káàtó. Bí ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn ṣe rí ni o. Wọ́n ṣàlàyé fún wa nípa orógbó pé àwọn oúnjẹ kan bẹ tá a máa ń jẹ tó jẹ́ pé tó bá papọ̀ mọ́ra wọn, yóò ó ti fọ ohun míì jáde o, ẹlòmíì ò sì mọ̀ ọ́.
Àsìkò tí bá ń jẹun yìí lọ́wọ́, yóò máa ṣépè. Kò sì ní mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ àṣẹ ń gùn. Kí ló dé tó fi jẹ́ pé nílẹ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó wọn ní ẹ tọ́jú oyin, ẹ tọ́jú ìrèké. Tí wọ́n bá fẹ́ gba òmìnira fún ọmọ tá à ń pè ní fírídọ́ọ̀mù, wọn ní ẹ tọ́jú oyin, ẹ tọ́jú ìrèké àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ iyọ̀ jẹ́ nínú ayé gbogbo ẹ̀dá ènìyàn. Iyọ̀ olórúkọ púpọ̀ ni. Àwọn bàbá wa máa pè é ní ọ̀sà. Ọ̀sà. Àwọn ẹlòmíà pè é ní ìṣebẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n wa pè é ní ayọ̀. Tó bá doríta tú sílẹ̀, máa pè é ní ayọ̀. Ayọ̀ tó wọlé ẹnì kọ̀ọ̀kan wo ní jáde mọ́ o. A sọ àlàyé iyọ̀ fún wa. A ti ṣàlàyé ẹ̀ níbi àwọn kan nínú àwọn ètò kan. Àwa máa tẹ̀síwájú lórí ẹ̀, yóò jẹ́ part 2. Ṣùgbọ́n ọ̀nà eléyìí tọ́gbà wá tó fi jẹ́ part 1 ọ̀tọ̀ ni. Lára àwọn oúnjẹ tó tò mọ́ àti ọgbọ́n tó tún wà lábẹ́ ẹ̀ tá a fẹ́ fún wa. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ fìdílé nǹkan. Baálé eléyìí ń bolẹ̀ wà, ìyáálé eléyìí ẹyẹ pariwo, bàbá lọ́jà ẹ̀ kọjú síbí, bọ̀dá akọ̀wé àǹtí ìlẹ̀kẹ̀, àǹtí ìdílẹ̀kẹ̀ ẹ̀yẹ pariwo mọ́, àǹtí tí ń jẹun lọ́wọ́ ẹ̀fà bọ́ọ̀lẹ̀ ẹ̀ kọjú síbí. Kí ṣe pé ẹ̀ lọ́gbọ́nú ọgbọ́n inú yín pọ̀, ṣùgbọ́n ẹ̀ tó kọ́ ìsì ọgbọ́n kì í gbé o, ọgbọ́n kì í sì sọnù. Àá máa kọ́gbọ́n kún ọgbọ́n ni. Ó yẹ máa bá mi ká lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá rí fídíò wa yìí ní YouTube ni àbí ní WhatsApp ni, ẹ máa bá wa share rẹ̀ kọ́ kálékáko. Bẹ́ẹ̀ tí ń download ẹ̀, ẹ máa kọ́mẹ́ǹtì sábẹ́, á dára fún wa. Ayé wa kò ní yí ẹ lẹ́ o, ẹ máa bá mi ká lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ ká jọ wá nǹkan fìdílé o.
Ẹyẹ lóru àwọn oníṣe, ṣùgbọ́n ológbò dúdú èsè ò bàbá. Bàbá ní í ṣe ọmọ aráyé ò mọ̀. Ológbò dúdú èsè ò bàbá wo ní í ṣe.
Òlóló lomi awo tayé, ìfúùfù lomi awo lóde ọ̀run, ẹ̀jẹ̀ lomi awo, àwọn ìyá kì í momi ìkàsè.
Ọ̀nà ló máa dá.
Ẹ rí iyọ̀, iyọ̀ ó wúlò púpọ̀, iyọ̀ wúlò púpọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọnú lílò rẹ̀ díẹ̀ lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé iyọ̀ ọ̀dà tí a bá ń bù sínú omi ìwẹ̀, tó bá fẹ́ wẹ̀, pàápàá jùlọ pé ọkọ̀lá tó lọ bí iṣẹ́, máa da iyọ̀ sínú omi rẹ̀ kó ti toró kalẹ̀. Pàápàá jùlọ tí a bá rí omi odò tí kìí gbẹ, ẹ máa buyọ̀ sí kó ti tòrò mọ́ omi yẹn kí lè fi mọ́. Iṣẹ́ rẹ̀ pọ̀ o. Tó bá tiẹ̀ wá fẹ́ ṣe pabambarì rẹ̀, kó gbé omi síta gbangba, kó buyọ̀ sí, kó filẹ̀ kiri ọ̀sẹ̀ sí mọ́jú, kó wá gbé nídàjí háì, kó fomi náà wẹ̀. Kí ló wà fún? A máa tú ìdè lára. Tí a bá jẹ́ni tó yẹ pé àwọn èèyàn máa bínú rẹ̀ láì nídìí, tó bá ń ṣe léyìí, sọmọ pé ọ̀pọ̀fọ̀ gbogbo owó tó ná kò wọ́ 2,000, bẹ́ẹ̀ ni ọwọ́ 500 kò wá àfomi yìí sára. Ọ̀sẹ̀ tó bá wọ̀ ọ́ lè fi wẹ̀ ẹ́, Wọ́gbọ́n ó rí i pé àṣírí ọ̀tá ń tú. Ó rí i pé àṣírí ọ̀tá ń ṣe kí ni? Ó rí i pé àṣírí ọ̀tá ń tú tó bá ń ṣe báyìí.
Bọ̀lọ̀ ló máa bọ̀. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru bọ̀lọ̀ ni. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru bọ̀lọ̀ ni. Ọjà kì í dá kẹ́kẹ́ ikú. Ọjà kì í dá kẹ́kẹ́ àwọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ pé láti lè má fún àwọn ẹni ibi láàyè, wọ́n má lè gé fídíò wa mọ́. Nọ́mbà wo lẹ lè fi bá wa sọ̀rọ̀ ní WhatsApp? Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? +234 +2348032983298. Nọ́mbà eléyìí jẹ́ hotline. Òun ló jẹ́ àfi béèyàn bá pè èmi ò ní gbé. +2348032983298. Mo lè má sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nọ́mbà Kòtónú hotline bẹ̀ òun ni +229 54 65 19 28, +229 54 65 19 28. Ìwúlò iyọ̀ òun là ń sọ fún wa, ẹ sọ pé ó de ní. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ìwúlò iyọ̀. Tí ẹ bá mú iyọ̀, ẹ dà á sómi lẹ́ẹ̀kan sí, ẹ wá rọra ta epo sí, ẹ ti ta epo sí, ẹ wá rí omi orí epo, ẹ rọra rí epo yìí kúrò lórí omi. Ẹ ti rí omi yìí kúrò lórí, ẹ ti rí epo yìí kúrò lórí omi, ẹ dà á síbì kan, ẹ wá fi iyọ̀ sí. Ǹjẹ́ o mọ̀ pé bóyá ọba máa ń lá àlá òun gbàgbé rẹ̀, tàbí ń tó farapamọ́ fún ẹ, ọ̀fẹ́ kẹlẹ́dùmarè kọ́ máa fi hàn ọ́ ní gbèrèméje. Sórí tó bá ń ta epo yìí sí, tóun fi síbí àbábọ̀ kan rí epo ojú rẹ̀, tó wá pò papọ̀ mọ́ iyọ̀ tó fi para sùn, ó kọ́kọ́ fomi yẹn sanra o, o lè fi wé ọṣẹ tó bá wù ọ́. Ó wàá fi epo yìí àti iyọ̀ yìí ó pò papọ̀ kó fi para sùn. Mo ń fi Ọlọ́run ọba búra fún ẹ pé àlá tó yẹ rántí, ó sì bẹ̀rẹ̀ máa rántí. Kódà gbogbo ẹni ibi tí ń gbó kò sì kà sí ọ, àṣírí wọn máa tú sí ọ lọ́wọ́. Ọ̀gbọ́n báyìí, ó di mélòó? Ó di méjì. Lẹ́ẹ̀kan sí, àní nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àfẹ́ káǹfààní ó wà fún àwọn tó ń gé fídíò wa mọ́ láti lè má máa lò ó. Tí n bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa ní pé tẹ́ lè fi pè mí lórílẹ̀‐èdè Benin? +229 54 65 19 28. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ń bẹ̀, màá dá yín lóhùn. Tí n bá wà lórílẹ̀‐èdè Benin ní mo sọ o, n sọ pé tí n bá wà ní Nàìjíríà o, ẹ má sì mí gbọ́ o. Tó lẹ́ẹ̀kan sí, tí a bá mú iyọ̀,
FM tuner.
iyọ̀, iyọ̀,
Line in. The Bluetooth device.
tí a bá mú iyọ̀ ní àárọ̀ kùtùkùtù, bóyá ẹ̀ ń lọ bí oko ìwájẹ yín, tí ẹ bá ti wẹ̀ tán, ẹ rọra bu iyọ̀ díẹ̀ sọ́wọ́.
Kẹ́ ẹ fi epo pupa díẹ̀ sí i, kẹ́ ẹ rò ó pọ̀. Ẹ ti rò ó pọ̀. Ẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe lò ó. Ẹ́.
Lọ́nà bọ́lọ̀ ní è. Bọ́lọ̀ lọ́lọ́gbọ̀ ń ṣàwọ̀ lóru bọ́lọ̀ ní. Bọ́lọ̀ lọ́lọ́gbọ̀ ń ṣàwọ̀ lóru bọ́lọ̀ ní è. Bọ́lọ̀ ló máa bọ̀ o. Ọlọ́gbọ́ lèlé mi kì í ṣáájá eku. Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí pé tí a bá mú iyọ̀ àtepo, tá a bá ro méjèèjì pọ̀, ẹ lè ṣe é kí gbogbo ìdílé ó lò ó láàárọ̀ kùtùkùtù. Ẹ ṣàdúrà sí, ẹ bless ẹ̀kọ́ pọ̀, ẹ jẹ́ kí kálukú wọ́n máa la. Ẹlòmíràn máa wọ pé iyọ̀ àtepo, iyọ̀ àtepo ti wá jẹ́. Mo fọlọ́run búra fún ọ bẹ́ẹ̀. Èèyàn máa ráàánú gbà, èèyàn máa rójú rere gbà. Tọ́ ọ bá lò ó, bóyá o fẹ́ lọ ọ̀dọ̀ ẹnìkan, bóyá òun lọ gba nǹkan tí kìí ṣe pé o fẹ́ lu ń tọ̀hún ní jìbìtì, kò jù báyìí lọ, wọ́n lò bẹ́ẹ̀, ó rí pọ́ ra àánú gbàbọ̀. Tọ́ bá fẹ́, tọ́ bá dà níyàn jìbìtì pé ń lọ ń bá lọ, bó ti lọ lọ́bọ̀ o, bó ti lọ lọ́bọ̀, à máa lò lọ bí iṣẹ́. Ẹni tí ń tajà ni, oníṣẹ́ ọwọ́ ni. Bóyá òun ṣe quotation ibì kan, wọ́n á ní kí kálukú ó mú quotation tiẹ̀ wá, àbí project kan lọ fẹ́ ṣe, wọ́n ní kálukú ó mú quotation wá. Tó bá ń lo kìnìún yìí lọ ọbẹ̀, ó rí pọ́ ra àánú gbàgbọ́. Àbí ọmọ ń lọ sí exam, kìí ṣẹ̀ṣọ̀ yé o, láti bójú rere pàdé àtàánú ni. Kí ni wọ́n ń bẹ lára epo, kí ni ń bẹ lára iyọ̀? Agbára Ọlọ́run ni, agbára Ọlọ́run ni àti àánú rẹ̀ èèyàn bá pàdé ńbẹ̀ tí a bá lò bí a ṣe wí yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A fẹ́ fún àwọn olè láàyè mọ́ láwọn tí ń gé ètò wa tí wọ́n ń lọ́ọ́ lò kí àṣírí wọn bà lè máa tú, torí ẹ̀ la fi ń dárúkọ orúkọ àti nọ́mbà sínú ètò lóòrèkóòrè, wọn ò fi ní rí gé. Tọ́ èyí ń jẹ́ bẹ́ẹ̀ ní onípéréte. Èyí tá a wá fi kángun rẹ̀, iyọ̀ àti epo. Sáǹfààní ń bẹ lára rẹ̀, ọ̀pọ̀ jọjọ. Ẹ jẹ́ n fún yín lẹ́lẹ́karùn-ún. Ẹ máa bá mi ká lọ.
Ìsájẹ́ ọ̀la lóru o, ọdẹ àwo ní ṣe. Orí ẹni ló lẹ́nu yẹyẹ mi. Tẹ́jẹ́tẹ́jẹ́, orí ẹni ló lẹ́nu yẹyẹ mi. Tíyẹ́tíyẹ́ ẹlẹ́gbẹ́ ọ̀run o, ẹ̀jẹ̀ ló ní àwọ̀. Ẹ̀jẹ̀ ló ní àwọ̀, yẹyẹ mi kì í mórí ìkàtẹ́ lóru o, ọdẹ àwo ní ṣe.
Ọ̀pá ńlá ipa gbogbo lẹ́nu, ọ̀pọ̀ ìwáwá, ó kọ̀rọ̀ ìwọ̀sí. Ó ní kẹ́nikẹ́ni má ṣe tọ́gbà kẹrẹkẹrẹkẹrẹ lára òun. Ó dífá fólógbò dúdú ète tí ń ṣọdẹ awó lọ. Wọ́n ní kò ní dé. Ó ní irọ́ ni. Ó ní ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́, bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀.
Iyọ̀, iyọ̀. Wọ́n ní bóṣó ilé bá rayọ̀, ìtú. Bí àjẹ́ ilé bá rayọ̀, ìtú ni. Ayé ẹ má dì wá o. Gbogbo aláboyún ilé yìí tó diwọ́ disẹ̀ sínú, wẹ́rẹ́ là á gbọ́ o. Ayé a máa di ẹrù gbèsè léni lórí. Ayé a máa di ẹrù ọ̀ràn léni lórí. Gbogbo ọ̀nà tọ́ta bá gbà láyé, Elédùmarè yóò máa tú àṣírí wọn ni. Ẹ mú iyọ̀ bíi ṣíbí 2. Ẹ mú iyọ̀ bíi ṣíbí 2.
Ẹ lọ já ewé ata, ewé ata ẹ lọ já pẹ̀lú ewé onítìkùtì. Ewé wo ní jẹ́wé onítìkùtì? Ewé tòmẹ́tò ní jẹ́wé onítìkùtì. Ẹ wàá wá èpo ọ̀bọ̀ yóò fẹ̀ tó àtẹ́lẹwọ́. Ǹjẹ́ gbọ́? Èpo ọ̀bọ̀ yóò fẹ̀ tó àtẹ́lẹwọ́. Ẹ wàá wá ẹnu òpìyè, ewé ẹnu òpìyè, ẹ gún papọ̀. Ẹ ti gún papọ̀. Ewé afẹ́lóru táwọn bàbá wa ń pè ní ewé, táwọn bàbá wa ń pè wọ́n ní ewé ẹyẹ ọ̀bà. Ẹ gbọ́ mi, ewé afẹ́lóru òun náà ní jẹ́ ẹyẹ ọ̀bà, òun náà ní jẹ́ àjẹ́ òfòlé. Ẹ gún papọ̀ kó ṣe lọ́múlọ́mú, kẹwàá kẹgùn kó kúnná. Ṣé tó bá ti wá kúnná, ẹ ta epo pupa sí i. À máa wù ẹ́ lálẹ́, à máa wù ẹ́ láàárọ̀. Níjọ́ tó bá ti wù ẹ́ lálẹ́ rẹ̀, ó wù ẹ́ láàárọ̀ rẹ̀. Báwo ni iṣẹ́ rẹ̀ ṣe wá rí? Kí ni ń ṣiṣẹ́ fún? Orúkọ mi ni Lukman ọmọ Àyándárè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group pẹ̀lú nọ́mbà yìí: +2348032983298. Àbí bákan náà ẹ fẹ́ ìtọ́jú ara lórí àrùn ọlọ́jọ́ pípẹ́ àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, tó ẹ kàn sí wa. Èyí tó bá jẹ́ pa àmọ́ ń pa rẹ̀, á sọ fún yín. Èyí tó bá ti mọ̀ ń pa rẹ̀ lọ́wọ́ kan lá sọ fún yín pé tolóyìnbó leléyìí, kìí ṣe títí wa. Ìyẹn bẹ́ẹ̀. Tó àbí ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín, kìí ṣọ̀fẹ́ o, owó lẹ́ẹ̀ fi béèrè o. Bákan náà ìbáà jẹ́ pé gbogbo ètò wa tá a ti ṣe, ẹ fẹ́ ká ràn yín lọ́wọ́ lórí ẹ̀ka bá yín ṣe, àábà yín ṣe é. Ṣùgbọ́n o, tó bá jẹ́ pé DHL ni ó gbé, ẹ̀yin lẹ́sànwó rẹ̀ o, èyí ṣàwá o. Báyìí jẹ́ pé ẹ̀ stéètì kan sí mi ìbá ni, àbá yín gbé fún mọ́tò, ẹ̀yin lẹ́sànwó rẹ̀ o, kì í ṣàwá o. Ẹ gbọ́ mi yéké dáadáa báyìí nísìnyí o. Tó ẹ mọ́ṣẹ́ tí ń ṣe, ẹ sì fẹ́ mọ̀. Tí a bá jẹ́ni tí ayé máa ṣe ìlara rẹ̀ púpọ̀, tí ìlara bá máa pọ̀, àbáyé máa kórìíra ẹni láì nídìí, máa lo iṣẹ́ yìí. Tàbẹ́ni tó ń gan mọ̀ yìí pé promise and faith ti pọ̀jù fún jù, máa lo iṣẹ́ yìí. Ó yin Ọlọ́run lógo, ó dúpẹ́. Ọṣẹ tó bá wù ọ́ ni kò fi kó, ọ̀rọ̀ṣẹ green fi kó, porí pọ́pù fi kó. Kódà ẹ bá ṣe é sínú ike black ń tó wù ọ́ nù, ẹ bá ṣe é sínú ike green ń tó wù yín, bẹ́ẹ̀ ni ẹ kó sí, bẹ́ẹ̀ ni ẹ kó sí. Ọlọ́run yóò gbàdúrà wa o. Tó a máa fi wẹ̀, a fi wọ ọmọdé, arúgbó náà wẹ̀. Tí a bá ń wẹ̀, yóò dúpẹ́. Tùràrí rẹ̀ ń bẹ o, a sọ̀rọ̀ lórí ẹ̀. Bákan náà, ìpara rẹ̀ ń bẹ, a sọ̀rọ̀ lórí òun náà. Ẹ jẹ́ kí n dákọ̀ gbogbo nọ́mbà wa lẹ́kùnrẹ́rẹ́. +234808032983298. Lẹ́ẹ̀kan sí +2348032983298. Nọ́mbà kejì +2348133155111, +2348133155111. Nọ́mbà kẹta +2348089038658, +2348089038658. Ẹ gba nọ́mbà Benin +22954651928, +22954651928. Nọ́mbà kejì +229 54651929, +229 54651929. Tó àyẹ̀wò kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀ o. Lóore wo ní tà sí wa o. A ṣiṣẹ́ yìí lẹ̀ torí kẹ wádọ̀ wa o. Ẹ̀yin náà ẹ ṣe é fúnra yín. Ẹ máa lò ó. Á bá yín lára mu. Ọmọ yín tó wà nígbà, ẹ ṣe é fún. Èyí tó wà láwo, ẹ ṣe é fún. Ẹni wà lókè òkun, ẹ ṣe é fún. Ẹni tó wà ní gbèrè ọ̀sà, ẹ ṣe é fún. Á bá gbogbo yín lára mu o. Ire o. Ire o. Ẹ béèrè pé níbo ni mò ń gbé. Ìkòròdú ni. Ìkòròdú ni. Láti Ìkòròdú Garage, èèyàn wọ mọ́tò báyìí kù. Kẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Èèyàn pé nọ́mbà mi, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá jẹ́ pé Kútọ́nù lọ́wọ́lọ́wọ́ báyìí, dégà kan lọ́dọ̀ mi. Dégà kan, kò sọmọ Kútọ́nù tí ọmọ dégà kan. Tí ẹ̀ bá ti bọ́lẹ̀ ní dégà kan, níbi Túndé Motors, ẹ kẹ́yìn dábí Túndé tí ń ta mọ́tò, ẹ sọdá títì, ẹ lè po JMP níbi station JMP, von tó kọjú da ọ̀nà Splash mẹ́nìkan kọjú sí, quatrième fún à gauche, ìmọ̀lẹ́ yà sí, ẹ rí mosque kékeré kan báyìí. Wọ́n kùn ní àwọ̀ ewé, ẹ gbójú òkè. Tí ẹ bá ti gbójú òkè, ẹ rí ilé kan, igi ńlá kan wà níwájú ẹ̀, ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́, hàǹtògbó kan wà lẹ́yìn igi yìí. Ẹ wọlé síbẹ̀. Fúláàtì tó wà ní sàlẹ̀sàlẹ̀ ibẹ̀ ni ọ̀dọ̀ mi. Àdúrà wọ́n gbà o. Ayé wa o, kò ní yẹ̀ lẹ́ o. Ewo ò ní fò wá ro, á dára fún wa o.
Ọdẹ àwọn oníṣe. Orí ènìyàn lẹ́nu yẹyẹ mi. Tẹ́jẹ́tẹ́jẹ́ orí ènìyàn lẹ́nu yẹyẹ mi. Kíyẹ́kíyẹ́ ẹlẹ́gbẹ́ ọ̀run o. Ẹ̀jẹ̀ ló ní àwọ̀. Ẹ̀jẹ̀ ló ní àwọ̀. Yẹyẹ mi kì í mórí ìkàtẹ́ lóru o. Ọdẹ àwọn oníṣe.
Ọ̀pá ńlá nípa gbogbo lẹ́nu, ọ̀pọ̀ ìwá wá, ó kọ̀rọ̀ ìwọ̀sí. Ó ní kẹ́nikẹ́ni má ṣe sọ́gbà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lára òun. Ó dífá fólógbò dúdú èsè tí ń ṣọdẹ awó lọ. Wọ́n ní kò ní dé. Ó ní irọ́ ni. Ó ní ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́. Bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Àwọn àdá wọn kì í roko àrèmábọ̀. Bọ́gbàrá bá regbóre jù, ilé koko níta gbé. Ìjẹ́ àwádé lógbò dúdú èsè. Gọ̀ọ̀lọ̀ la máa lọ, gọ̀ọ̀lọ̀ la máa bọ̀. Àwádé lógbò dúdú èsè. Gọ̀ọ̀lọ̀ la máa lọ, gọ̀ọ̀lọ̀ la máa bọ̀.